Ọ̀kan lára àwọn ọba ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Ọlọ́rà ti ìlú Ọ̀rà, Kábíyèsí Ọba Rilwan Ọláwálé Àrẹ̀mú Yekini Ìlúfẹ́milóyè Sákúńbárì àkọ́kọ́, kábíyèsí mà ti tú àṣírí ńlá nípa gbajúgbajà olórin fújì ní ìyún Alhaji Abdulwasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gba ìmọ̀ sí Pasuma Wonder tàbí ọ̀gá ńlá fújì tàbí bàbá jẹ́jẹ́, tó sì jẹ́ kó di mímọ̀ pé Pasuma tí ẹ̀ ń wò yìí o, ó ní kì í ṣe èèyàn lásán rárá àti rárá, àti pé agbára àṣẹ àti àlùbáríkà kan wà lára Pasuma tó pé èèyàn mọ̀, tó sì jẹ́ pé ẹ̀dá tó yàtọ̀ tó jẹ́ àkàndá ẹ̀dá òní Wàsíù Alábí Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gba ìmọ̀ sí Pasuma Wonder. Ǹjẹ́ níbo ni kábíyèsí Ọba Rilwan Ọláwálé Àrẹ̀mú Yẹkínì, níbo ni kábíyèsí ti sọ̀rọ̀ yìí? Kí sì ni ìdí tí kábíyèsí fi sọ̀rọ̀ yìí tó fi tú àṣírí ńlá yìí nípa Pasuma Wonder? Ẹ rántí wípé kí kábíyèsí tó di ọba, kábíyèsí Rilwan Ọláwálé Àrẹ̀mú Yẹkínì, ó ní gbogbo àwọn èèyàn mọ̀ sí Rilwan Kúlà. Ọmọ jaijayi ní kábíyèsí ní ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ ló jẹ́ gbajúmọ̀ oníṣòwò tó rí ṣe dáadáa nídìí iṣẹ́ epo rọ̀bì, ìyẹn oil and gas business. Eléyìí ló sì sọ kábíyèsí ìyẹn Rilwan Kúlà di ààyò àwọn olórin, pàápàá àwọn olórin fújì, nítorí pé kábíyèsí ó máa ń fi owó ẹ̀ ṣe àtìlẹ́yìn fún wọn. Ọ̀pọ̀ àbí tí àwọn olórin fújì tán bá sì ti ń ṣeré tán ń kọrin, ó ní Rilwan Kúlà ló máa ń lọ nígbà náà kó tó di ọba. Ṣùgbọ́n lásìkò yìí, kábíyèsí ti yí padà kúrò ní Rilwan Kúlà o. Bàbá ti gba orúkọ tuntun, ó ti di bàbá gbogbo ayé báyìí, ó sì ti di ọlọ́rà ti ìlú Ọ̀rà ní ìpínlẹ̀ Kwara, èèyàn ẹni tí àpèjẹ́ àti àpọ́nlé orúkọ ẹ̀ tó ń jẹ́ Ìlúfẹ́milóyè Sákòǹbárì àkọ́kọ́. Ṣá o, lọ́jọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní kábíyèsí àti Pasuma náà pàdé ní ìlú London fún ìmúra ayẹyẹ ìwúyè tí kábíyèsí tán fẹ́ ṣe ní ìlú London, níbi tí Pasuma yóò ti kọrin fún kábíyèsí. Gbàrà tí Pasuma tó sì yọ sí kábíyèsí, ìní kábíyèsí ti bẹ̀rẹ̀ sí ní máa tú àṣẹ ńlá nípa Pasuma. Oní Pasuma tán wò yìí kì í ṣe ẹ̀dá lásán. Ó ní kóun tó di ọba ní Pasuma ti pè òun ní ọba, tó ní kábíyèsí lòun. Ó ní kódà bí Pasuma ṣe pè òun ní kábíyèsí, ìlànà àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa pè òun kábíyèsí lásìkò tóun ti hàn pòun máa dọba. Ó lóun ò mọ tí Pasuma rí o. Kódà kábíyèsí ní àwọn kan fẹ́ lu ọ̀rọ̀ náà tako òun nígbà tóun fẹ́ di ọba gan, wípé ṣègbọ́n tí ń pèrè òun lọ́ba kíjọba tó fóun tẹ̀lú òun. Bẹ́ẹ̀ ló ní Pasuma ló sọ àsọtẹ́lẹ̀, tó sì ní àsọtẹ́lẹ̀ náà ó wá padà wá sí ìmúṣẹ. Látìgbà tí kábíyèsí Rilwan Ọláwálé Àrẹ̀mú Yẹkínì, tí gbogbo ayé mọ̀ sí Rilwan Kúlà, tó ti tú àṣírí nípa Pasuma, ilẹ̀ àwọn èèyàn tí ń jẹ́rìí sí ọ̀rọ̀ náà, tọ́pọ̀ wọn sì ń jẹ́ kó di mọ̀ pé òdodo ọ̀rọ̀ ó ní bàbá náà sọ, àti pé àkàndá ẹ̀dá kan ìní Pasuma Wonder, ẹni tí ó gba ìtumọ̀ sí ọ̀gá ńlá fújì.